Oh my God. Ẹ ké sà.
Shout out loud.
Kristẹni jogún nǹkan sà.
Christians inherit some things.
Náwó ẹ̀ sókè.
Lift up your hand.
Nà sí mi bí tí mo wà.
Stretch forth your hand to where I am.
Agbára láti ju àwọn tó bí mi lọ.
Power to be greater than those that birthed me.
Pàdé mi ní gbọ̀ngàn yìí.
Encounter me.
Ó yá dà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Agbára láti ju àwọn tó bí mi lọ. Pàdé mi ní center yìí. Pàdé mi. Pàdé mi. Pàdé mi. Pàdé mi ní center yìí. Pàdé mi. Pàdé mi. Pàdé mi. Agbára tí màá fi ju àwọn tó bí mi lọ. Pàdé mi. Pàdé mi. Pàdé mi.
Jesus.
Olúwa.
Ibi ní nǹkan wà.
This is where something lies.
Mo ti fi ilẹ̀ bírí kan fún ẹ.
I've given you a piece of land.
Gba ilẹ̀ yìí ní ìpín ẹ.
Take this land at your portion.
Fi jù wọ́n lọ.
Use it to be greater than them.
Ọ̀kan náà ẹ̀gbọ́n mi láti ìlú.
One of my first, Baba Olóyè.
Bàbá Olóyè. Ó wá lọ́jọ́ Sunday.
Came on Sunday.
Ẹ̀yin tẹ́ wá síbi bá dẹ̀ mi, ẹ̀yin mélòó lẹ́yìn?
You came to my birthday, you will see him.
Wọ́n kó àkún sọ́wọ́.
He put on beads.
Wọ́n kó àkún sọ́rùn.
Put on beads on the neck.
Ah, wọ́n ní "Ah, báwo la ṣe á sọ̀rọ̀ báyìí wọlé?"
How are we going to do it, prophet?
Àwọn rí i pé ó busy.
You can see that you are busy.
Mo ní ẹ má bínú, tá a bá ráyè á sọ̀rọ̀.
I said, "Don't we have time, we'll talk."
Bọ̀ láàárọ̀ kùtùkùtù jọ́ kejì.
Early in the morning, the following day, I left and went to Shaki.
Mo ti jáde, mo ti lọ Ṣakí. Mo ti dé Ṣakí.
I've gotten to Shaki.
Ní ń pè mí pé ọmọ tó ń tọ́jú àwọn.
He was calling me and said, I said, they gave them food this morning.
Wọ́n tó gbóúnjẹ síwájú àwọn. Pé láàárọ̀ kùtùkùtù.
He said, very early in the morning.
Ibo ni a ti rírú àwọn oúnjẹ yìí?
Where do you get this kind of food?
Èmi àti àwọn mi ti dé Ṣakí.
And my wife, we have gotten to Shaki.
Mo lẹ́mi ti wá ní Ṣakí.
I'm in Shaki already. I told him.
Wọ́n ní ah.
He was surprised.
Mo ní ẹ má worry.
He said, don't worry.
Wọ́n á fi mọ́tò gbé yín débi tẹ́ tí wọ́n mọ́tò.
They will take you with the vehicle to where you
Ọmọ ní sẹ́ kó gbé wọn lọ lé ni mo ní má gbé wọn lọ lé o.
Don't take him home.
Gbé wọn débi tí wọ́n ti wọ́n mọ́tò
Take him to the park.
A máa ríra.
We'll see another time.
A máa ríra.
We will see another time.
Wọ́n wá sọ kíní kan nígbà tó pé.
And he said something when he called.
Ó ní wòlíì.
He said, Prophet, our father is dead.
Bàbá wa kú. A pín ogún.
We shared inheritance.
Ó gba ogún.
You took nothing of it.
Ó mú nǹkan kan.
You take nothing out of it.
A nílẹ̀.
We have lands.
Olófẹ́.
You said you do not want.
Báwo ló ṣe jù wá?
How are you? What did you do to be greater than us?
Ọ̀rọ̀ yẹn mímí lọ́kàn.
What shook my heart?
Báwo ló tún ṣe jù wá?
How come you are greater than us?
Ìwọ ló kọ́ adúrú lé yẹn.
You built that kind of a edifice.
Mo ní Jésù ló kọ́.
Said Jesus is the one that built it.
Ó ní sẹ́ Jésù ló wá tó búlọ́ọ̀kù.
Said Jesus is the one that erected the blocks.
Mo ní bíríkìlà ló kọ́ tó búlọ́ọ̀kù, Jésù ló nílé.
I said Jesus is the owner of the house.
Bíríkìlà ló tó búlọ́ọ̀kù.
It is the bricklayer that arranged the blocks.
Jésù ló ní.
Jesus owns the house.
Ó ní mo jáde lóru.
He said he came out in the night.
Mo dúró.
He said he stood and he saw the police officers.
Mo rí àwọn ọlọ́pàá. Mo fẹ́ sá padà nù ilé.
He wanted to run back in.
Pé àwọn wo tún lélẹ̀?
That who are these ones standing around?
Kí lọmọ yìí ṣe o?
What has he done to them?
Ó ní mo wá rí tó jókòó.
And I saw that he was seated. The police officer was seated.
Ó ní mo yá yọ padà.
I stylishly sneaked back.
Ó ní n wọ bàtà o.
I wasn't putting on my shoes, he said. He sneaked back.
Wòlíì.
He said,
Báwo ló ṣe jù wá lọ?
Prophet, how come you are greater than us?
Sọ wọn mi sá.
Are you here?
Ó gbàdúrà fẹ́
We are going to pray hard.
Màá dẹ̀ sọ̀rọ̀ àṣẹ jáde.
And I will spread the word of prophecy into your authority to your heart.
Believe me, ìtọ́ bá jáde lẹ́nu mi lẹ́nu.
No matter comes out of my mouth today, ẹ gbà mí gbọ́, will not miss the targets.
Believe me. Kò ní miss ẹ̀.
Amen.
Pẹ̀lẹ́ pẹ̀lú pẹ̀lú.
Most especially,
Mo fi ilẹ̀ bírí kan fún ẹ.
give you a piece of land
Tó fi ju àwọn ìran Èyí tí mo fi dà àti ọrùn mi gbà lọ́wọ́ àwọn ará Ámórì.
that will make you greater than your generation. This one that I've used the sword and my bow to take from the Amorites.
Ilẹ̀ yìí kì í ṣe ilẹ̀ lásán.
This land is not an ordinary land.
Ayé ẹ nílò kó wọnú ilẹ̀ kan.
Your life needs to enter into that land.
Ilẹ̀ kan wà tó ń pè ní ilẹ̀ ìmúṣẹ.
There's a certain land, the land of fulfillment.
Ilẹ̀ kan tí wọ́n kọ́ wà.
There's a person that called the land of destiny, the land of destiny.
Ilẹ̀ àyànmọ́ náà ń pè é. Jágbe mẹ́rin kẹ́kẹ́ máa gbà lónìí.
Shout I will take it today. Shout on somebody.
Ẹ ojú mi sà.
Look at my face, sir.
Ẹ ojú mi sà.
Look at my face, sir.
Ẹ̀yin àǹtí mi, ẹ wò mí.
Aunties, I want you to look at me.
Ẹ̀yin ọkọ, ẹ wò mí.
My uncles, I want you to look at me.
Kì í ṣe ilẹ̀ tí Sarah ti yàgàn.
It is not the land where Sarah got barren from.
Kì í ṣe bẹ́ẹ̀ ló ti bímọ.
It is not that was not where she gave birth.
Ibi àgàn ti bẹ̀rẹ̀ kọ́ ló bímọ sí o.
Where barrenness started from, it was not where she birthed that child.
Ibẹ̀ yẹn ló gbọ́dọ̀ take note.
That is where you should take note.
O gbọ́dọ̀ take note.
You must take note of this.
Tó wojú mi.
Look at my face again.
Ibi Rebecca ti yàgàn kọ́ ló bímọ sí.
Where Rebecca was barren then, that was not where she gave birth.
Ẹ kàn ka Bible náà, ẹ kì í notice anything.
You are just reading your Bible. You are not noticing things.
Anything.
You are not noticing anything.
Ibi tó ti yàgàn kọ́ ló bímọ sí.
Where she was barren, the land where she was barren was not where she gave birth.
Ayé gbọ́dọ̀ shift.
Your life must shift.
O gbọ́dọ̀ shift.
There must be a shift.
If at all tí ìyàtọ̀ bá máa wà,
Tí ó bá fẹ́ jẹ́ pé if there will be difference between you and them, there must be a shift.
o gbọ́dọ̀ shift. Mo rántí orin kan nígbà tá à ń lò gbà ni wọ́n gbé orin yẹn jáde.
I remember a song when they were still They brought the song came out.
Sísún sísún láàyè wá, ẹ sá máa sún.
You have to move. The life is a life of movement.
Ẹ̀yin ò mọ̀,
You must move.
Orin táyìn mọ́ ni bàbá mi ò lówó lọ́wọ́ mo lọ́lọ́run. Ó táyìn mọ́ nìyẹn. Ẹ ké níbi tẹ́ wà.
Shout where you are.
Ilẹ̀ ìdìde mi dà.
My life of upliftment.
Ayé mi wọ̀ bẹ̀.
My life enter into the place.
Ọ̀yàdà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Ilẹ̀ ìdìde mi dà. Ayé mi wọ̀ bẹ̀, wọ̀ bẹ̀, wọ̀ bẹ̀. Ilẹ̀ ìdìde mi. Ayé mi o. Gbọ́dọ̀ Olúwa sí ọba. Wọ̀ bẹ̀, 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 wọ̀ bẹ̀. Ilẹ̀ ìdìde mi. Ayé mi wọ̀ bẹ̀, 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 wọ̀ bẹ̀. Ilẹ̀ ìdìde mi. Ayé mi gbọ́dọ̀ Olúwa sí ọba. Amen.
Mo wo time wa because
Checking the time, conscious of the time.
ó ti yẹ ká stop.
We ought to have stopped by now.
Mo fi ilẹ̀ bìrì kan fún ẹ láti ju ìran ẹ lọ.
I give you a piece of land for you to be greater than your generation.
O gbọ́dọ̀ jogún kankan kan lẹ́ni tó fi ju àwọn tẹ́ jọ wá.
You must inherit something today for you to be greater than those that you came here together with.
O gbọ́dọ̀ jogún kankan tó fi ju àwọn tẹ́ jọ bí.
You must inherit something that make you greater than those that you are battled with.
Ẹ wojú mi sà.
Look at me.
Kí ni à ń pè ní ògo?
What is called glory?
Ògo ní nígbà tó ní táwọn yòókù ò ní.
Glory is when you have what others that don't have.
Ògo ní nígbà tó ti kọ́fà ibi táwọn yòókù sẹ́ ń sáré ẹ̀.
It is glory. When When people are running, when you are finished, and you are asking you, how did you do it?
Tó ń bi ẹ́ léèrè. Báwo ló ṣe ṣe? Ògo ní nígbà tó wà lókè
It is glory. When you are at the top,
táwọn yòókù yọjú ẹ̀.
and those they are peeping, they are looking at you from there.
Ọjọ́ kan la ó dé.
That someday we are going to get to where you have gotten to.
Mo forúkọ bo bàbá kan lásìkò.
I cover somebody's name. I won't mention the name.
Ìgbà tá a fẹ́ sọ Ọlọ́run bàbá.
When we want to have the program of God of our fathers, I and Pastor Jimo went to see him.
Èmi àti Pastor Jimoh lọ rí wọn. Àwa jókòó dé wọn.
And we sat waiting for him.
Àwa discover pé wọ́n sùn gan, wọ́n kàn sọ pé wọ́n sùn.
We discovered that he didn't sleep. They just said he was sleeping. He wasn't asleep.
Wọ́n wà nulẹ̀,
He was at home and we sat outside.
Èyí tó pa mí lẹ́kún.
The one that made me shed tears.
Ẹgbẹ́ ẹ̀ fẹ́ rí.
The elderly one wanted to see him. The senior.
Ẹgbẹ́ ẹ̀ dé fìlà Panama.
He heard he was on Panama cap.
Ó ní wòlíì, ó ní mo fẹ́ rí wòlíì.
He said, "Prophet, I want to see the prophet."
Àwọn PA rẹ̀ sọ fún un.
His PAs told him,
Ó gbọ́dọ̀ dà fẹ́ mi o.
"It must be good for you. You must succeed."
Ẹ̀gbọ́n ẹ̀ kì í sọ ní abilé.
The senior one to this prophet. He's not the one that they gave birth up before him.
Wọ́n bíyàn bíi mẹ́rin síwájú ẹ̀.
There were four people are before.
Ó dé Panama.
He was putting on Panama cap.
Ó fẹ́ rí.
He wanted to see this man.
Ó wá lọ yọjú.
And he was peeping.
Ní àwọn PA rẹ̀ sọ fún Bàbá, wòlíì ó tún sọ̀rọ̀ burúkú sí nísìnyí.
And his PA told her to tell him, "Baba, prophet will just talk to you anyhow now.
Ẹ lọ́jọ́, ah, mo ní mo gbé.
You better go and sit down." I said, "What?
Mo gbé, mo gbé.
I mean, what is happening?"
Ah, ọkọ yẹ.
The one that is older than him.
Ah, lọ sọ pé ah, mo ní yọjú wo náà ni.
I only said I should just peep to look at him. I just said I should peep to look at him.
Ló tún lọ dúró.
And he went back to stay.
Bàbá yẹn wá jókòó lẹ́gbẹ̀ẹ́ mi.
And the Baba sat by my side.
Ẹgbẹ́ àdúrà tó ń gbà.
Hear the prayer that he prayed.
Ọlọ́run jẹ́ ó tètè jí.
Lord, let him wake up on time.
Ọ̀nà jìn.
I'm coming from a very far place.
Owó tó lóun ó fún mi tí n ó fi sẹ́ńjì mọ́tò.
The money said they will give me to change my vehicle.
Mo ní mo gbé.
I said I'm in trouble.
Wọ́n gbé owó wọlé wájú sójú gbogbo wa.
They brought the money, the presence of everyone, they took money in.
Àwa ò lọ tọrọ owó.
We didn't go there to beg for money.
Àwa fẹ́ pè wọ́n sí program.
We only and want to invite him to a program.
Àwa gan tó mú seed offering.
We only had our seed offering.
Wọ́n bí máa yẹn lẹ́rìí mọ́ ni.
They asked the man and said, "How much you want to use?"
Èló gẹ́lẹ́ fẹ́ fi change ẹ̀jẹ̀? Ó wá sọ.
And he said it.
Seed offering tó ń bẹ lọ́mì tí mo fẹ́ fún àbúrò rẹ̀.
The seed offering on me that I want to give the junior one.
Ó gbé owó ẹ̀mí.
He swallowed what he wants to collect.
Ẹ̀yìn sì lè fún.
And I cannot give him because he doesn't have what I will place my money on in his life.
Torí kò ní tí ń kò wọlé. Ẹ̀yìn fún.
I didn't give him.
Kò sí tí ń kò wọlé nínú ayé ẹ̀.
There's nothing to place that money on in his life.
Ẹni tó ní tí mo fẹ́ kówó lé.
The one that has what I want to place the money on, they said the man is sleeping.
Wọ́n ló ń sùn. Ẹ má gbọ́.
We hear this.
Wọ́n gbé owó ẹnìkan fún pálí kan gbé owó wọlé.
Somebody brought a carton and gave them the money.
Ó dẹ̀ gbé fún. Ìgbà yìí tẹ́mi àti bàbá Jímọ̀ débẹ̀.
When Baba Jimoh, when we got there, he too went in.
Lòun náà rápálá wọlé. Mo ti gbé seed offering mi fún.
I've given him a seed offering.
Ah, ó ní bọ́dà kílẹ̀ tó fẹ́?
He said, "Brother, what do you want again?"
Ẹ owó tó ní kó fi rẹ̀.
The money you said you will give me.
Ṣé kí wọ́n fi lélẹ̀?
Should I now give you this?
Ẹ jáde.
Go out.
Ọ̀dà yín lọ dúró.
Okay, I will go back and wait.
Ẹ má dúró.
Don't wait.
Báyọ̀.
Bayo, I called.
Bá ń fọ́n 5,000 kẹ́ fún ọ mọ́tò.
Give him 5,000 to enter vehicle.
Ó ní ha.
He was He said, "It's not a matter of 5,000.
Ọ̀rọ̀ 5,000 kọ́. Má jẹ́ tó padà wá.
Please don't let me come back."
Alẹ́ padà wá.
I said, "You have to come back."
Ẹ gbàdúrà.
Please pray.
Sọ wà mí.
Are you here?
Mo fẹ́ kó míbi tó wà.
I want you to shake where you are.
Ọfà tó bá mi tí mo fi dẹni ẹ̀yìn.
The arrow that made me and made me to regret.
Wọ́n ní jáde. Ọ̀yà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Ọfà tó bà mí tí mo fi dẹ́ni ẹ̀yìn. Jáde! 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 Ọfà tó bà mí tí mo fi dẹ́ni ẹ̀yìn. Jáde! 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 Ìwọ ọ̀fọ̀ Jésù tí mo fi dẹ́ni ẹ̀yìn. Ọ̀rùn mi fún.
Time wa ni mo ti fi láyẹ̀ ti gbà tó báyẹn náà.
Given us time. We have prayed enough.
Ọ̀kan náà àwọn tán nílé lẹ́gbẹ̀ẹ́ mi.
The people that has house, They said they accused me.
Wọ́n fẹ̀sùn kàn mí, wọ́n ní.
They said, "Don't allow them to pray so well."
Ó ní wòlíì ó kì í jẹ́ kí wọ́n gbàdúrà dáadáa. Wọ́n ní lélẹ́ bí báyìí.
His house is around this area.
Látọ́ mọ̀ pé àwọn náà ń gbàdúrà yẹn nulẹ̀.
That is when we know they too they pray the prayer in their house.
Wọ́n ní àwọn àdúrà ńláńlá.
So those heavy prayer points.
Jẹ́ kán máa gbà dáadáa.
Let them pray it well. Give them He came and he peeped.
Ó kálá ó wá rìn wá ó wá yọjú. Ó pè wọ́n á ní kílẹ̀wísà.
and called. I said, "What did you say, sir?"
Ó mà ṣe o.
It's a pity.
Ẹ wọ àwọn èèyàn tó ń rìn inú òjò tó ní pẹ́ fẹ́ wá gbàdúrà.
So the people trekking in the rain because they want to pray.
Ẹ bá ń bẹ Ọlọ́run.
Please help me beg God.
Kí n má mú bínú tí ń lọ láyé.
Let me not get angry.
Eléyìí ti kọjá èmi.
This is beyond.